Otasansan rédíò and TV.
Ọ̀pọ̀ nínú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tàtijẹ́ àtimu tó nira fún òun ni wọ́n ti ń sọ̀rọ̀ sí gbajúmọ̀ òṣèrébìnrin Tóyìn Abraham. Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní gbogbo ìgbà tí Tóyìn Abraham tó bá ti kọ ọ̀rọ̀ tàbí tó gbé fídíò kan sójú òpó ayélujára rẹ̀, ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n máa ń comment, tí wọ́n sì máa ń fi comment wọn sọ̀rọ̀ bí èpè sí Tóyìn Abraham, látàrí bó ṣe jẹ́ pé gbajúmọ̀ òṣèrébìnrin ọ̀hún, ìyẹn Tóyìn Abraham, òun náà wà lára àwọn òṣèré gbajúmọ̀ tí wọ́n polongo ìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́dún 2023 lásìkò tí ó ń ṣe ètò ìpolongo ìbò láti wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ṣùgbọ́n látàrí bí àtijẹ àtimu bó ṣe nira fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn ò rí ìrètí ohun tí wọ́n ń retí tí wọn ò rí láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ, òun ló fà á o tí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n fi ń sọ̀rọ̀ kòbákùngbé, ọ̀rọ̀ burúkú bí èpè sí Tóyìn Aimakhu Abraham. Ṣùgbọ́n Tóyìn Aimakhu Abraham òun náà ti wá, ó ti ń dá àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà tí wọ́n ń sọ̀rọ̀ kòbákùngbé, ọ̀rọ̀ burúkú sí i. Nígbà tọ́rọ̀ ọ̀hún pọ̀, òun ló mú kí Tóyìn náà fèsì tó sì kọ́ wípé ẹ kàn tí ẹ̀ ń bú òun, ẹ̀ ń sọ̀rọ̀ sí òun, ṣé òun ò lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀ Nàìjíríà láti sọ ẹni tí òun fẹ́ràn bíi olùdíje tóun fẹ́ràn, sóun ò lẹ́tọ̀ọ́ láti sọ ni, àbí ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀ nínú kí òun máa polongo fún ẹni tóun nífẹ̀ẹ́ sí láti di ààrẹ orílẹ̀ Nàìjíríà nígbà náà? Ó ní bí àwọn ọmọ orílẹ̀ Nàìjíríà yòókù ṣe lẹ́tọ̀ọ́ láti dìbò ẹni tó bá wù wọ́n láti di ààrẹ, bẹ́ẹ̀ náà ni òun náà lẹ́tọ̀ọ́ láti dìbò láti sọ pé ẹni tó wù òun rèé o láti dìbò fún. Ó ní kí wá ló dé? Ó ní bọ́kàn tiẹ̀ jẹ́ pé nǹkan nira lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí táti jẹ àtimu tó dogun fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ṣe bọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà lòun, orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni òun náà sì ń gbé, oúnjẹ tóun rà, àwọn nǹkan tóun ń lò, orílẹ̀-èdè Nàìjíríà náà ni òun ti ń rí, tó túmọ̀ sí pé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí ọjọ́ kan gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni, tí ò yọ ẹnìkan sílẹ̀ tó fi dórí òun gan-an. Ó ní kí wá ló dé? Ó ní tí kankan bá rí báyìí, ó ní ṣèbọ́ yẹ ká ṣe sùúrù ni, ọ̀tọ̀ ni tí a lérò lóòótọ́, ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ó yẹ kí gbogbo wa ká jọ gbà pé bí Ọlọ́run ṣe pé yóò rí lórí yìí, ká sì máa gbàdúrà. Ó ní ní ó yẹ lásìkò tá a wà yìí. Eléyìí náà la gbọ́ o, látún ní ká mú wá fún yín fẹ̀yìn olólùfẹ́ wa gẹ́gẹ́ bí ó ti ń lọ àti ohun tó ń ṣẹlẹ̀. Ẹ má wàá gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì yìí fọ́kọ̀ọ̀jọ̀kan ìròyìn lẹ́kajẹ̀ka lédè Yorùbá pọ́nbélé lórílẹ̀‐èdè Nàìjíríà, nílẹ̀ Áfíríkà àti káàkiri àgbáláyé. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Tẹ́yìn náà bá wá rí ìròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ládùúgbò yín níbi tẹ́ ẹ wà, tẹ́ ẹ wá fẹ́ ká gbọ́, tẹ́ ẹ fẹ́ ká mọ̀, kódà tẹ́ ẹ bá fẹ́ ká wá síbẹ̀, ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀, á gbìyànjú, á sì ṣiṣẹ́ lórí rẹ̀. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.